Kíyèsí, kíyèsí, náwó kíyèsí kó má bá a ṣìwà torí bíríbírí, bíríbírí, bíríbírí láyé yìí. Yeah. Obìnrin, obìnrin, wọ́n yí o.
Bìrìbìrì, bìrìbìrì, bìrìbìrì láyé yìí. Oyin o, oyin bìrìbìrì. Bó ṣe wù mí ni ó ṣe ṣe. Ohun tó ń ṣe mí kọ́ ló ń ṣe ẹ́. Ohun tó ń ṣe mí kọ́ ló ń ṣe ẹ́. Oúnjẹ kọ́ jọ̀wọ́ wá pa mí.
Máa ṣiṣẹ́ láàárọ̀, máa ṣiṣẹ́ lọ́sàn-án, á tún dòru, máa tún máa ṣiṣẹ́. Kí ló dé? Ojú ayé wa ṣiṣẹ́ ni.
Òun kọ́ mo fẹ́ látọwọ́ rẹ̀. Òun kọ́ mo fẹ́ látọwọ́ rẹ̀. Pé kò fẹ́ mi dénú bọ̀wọ̀. Àní kò fẹ́ mi dénú bọ̀wọ̀.
Sweetie. Darling.
Darling. Oh. Má bínú. Mo try láti get breakfast ready ni. How are you?
Kúṣẹ́.
Ṣé darling, lest I forget, báwo ni proposal yẹn, ṣé o ti submit ẹ àbí?
Oh, no, mi ti submit ẹ nítorí mi ò ní much funds láti take up project presently. But hopefully by next month I should get some funds tó yẹ pé tó yẹn bá ti dọ́ mi, màá lọ submit ẹ.
Right, let's do it this way. I'll send you the money, okay? Then we sort it out later, okay? Yeah. I can't afford you to miss this.
Oh, wait, wait, wait. 60 million naira?
Yeah, of course. Darling, this needs to be sorted on time. Mi lè afford kó lose contract yìí now. Kí ló ń sọ ẹ́?
Wàá fún mi 60 million.
No. It's our contract. Let me go and get your lunch ready. I'm coming. I'm coming.
Six. Ìyàwó mi ní 60 million naira ni. Ah. Kí ló ṣẹlẹ̀ láì máa gbó? Ah, ah. Kí ló máa fẹ́ ṣe sọ́rọ̀ yìí báyìí sí? Ìgbà wo lèèyàn ní jóúnjẹ ọ̀tá ẹ̀ báyìí? Nígbà tó jẹ́ pé ọ̀rẹ́ èèyàn gan ò gbomi kaná débi pé ó fẹ́ sóúnjẹ fún yàn. Ẹ dẹ̀ lè pọ̀pọ̀lọpọ̀ yìí. Kọ́ get back dọ́, go back. Ẹ̀mí ló máa ń sọ fún ẹ pé tí bá sọ pé kó come in, kó come in. Tí bá tó bá yẹ pé mo gbé kinní jáde náà bó ṣe máa wọ̀rọ̀. Come in jọ. What do you want? Kí ló fẹ́?
Here is the D&S company file you asked for.
Drop it, I'll fix it tomorrow. Ọmọdé iná lẹ́yìn o. Àbí kí n kò fi òǹbẹ̀ṣẹ́ bọ́ ni? Ah, irọ́. Kò ní dáa. Oko etí lè dáa. Àwẹ̀ ló yẹ kí n gbá. Tẹ̀lé máa fi pálẹ̀ kọ̀ọ̀kan tó wà nítòsí. Àrífín máa wọ̀, àrífín máa wọ̀. Ọmọ yẹn dẹ̀ sọ sí i. Ah, Àgbèdè méjì òun ayé ọ̀run wà yìí. Ẹ̀rọ àmúra ó dalẹ̀ 5 minutes náà ni. Àtọrọ 5 minutes as usual.
Ṣé fi sára kú o? Kò ṣe fi sára kú. Kò ṣe fi sára kú. Yeah. Fún mi, fún mi, fún mi jẹ́ o.
A máa rí yín sùn. Mo ti bẹ́ẹ̀ pick jewelry ẹ lọ́wọ́ Mrs. Johnson. Then kó bá mi get mixed veg mi ready, okay? Rárá, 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 grilled fish ni mo fẹ́.
Ẹ èmi fẹ́ chicken.
Okay. Ọkọ mi sọ pé òun fẹ́ grilled chicken, okay? Yes, I want grilled fish and my husband wants grilled chicken, okay? Mo ti gbọ́. Ah, ó dẹ̀ jẹ́ kí n dé náà. Mo ti gbọ́, mo ti gbọ́, ó dàbọ̀, ó dàbọ̀. Ẹlẹ́jọ́. Ah, Bímbọ́ ń rojọ́. Kí ló dé?
Ó mọ̀ pé tíyàn bá rán lọ́rọ̀ ẹ̀, ẹlẹ́jọ́ lèèyàn máa ń dà.
Ah, ẹjọ́ ẹ̀ ti pọ̀ jù. Ó jẹ́ ọdún ẹ̀ náà là ń lọ. Kó lọ́ máa ròyìn òkú tá a bá ti débẹ̀.
Màmá Ìjẹ̀bú.
Ìyá o.
Ah, àwọn akọ̀wé.
Yes, ma.
Ẹ o.
Yes, ma.
Ẹ ti ń jáde.
Bẹ́ẹ̀ ni, a ti ṣetán.
Èyí nìyẹn o. Ẹ má ẹ dùn náà. Ṣé lóòótọ́ rí fọ kọ́pà ọkùnrin ó fi agídí bá kọ́pà obìnrin ẹgbẹ́ rẹ̀ ní àjọṣepọ̀? Ọ̀rọ̀ tí dìtọ̀ ọlọ́pàá o. Ọlọ́pàá ti kó wọn lọ. Àmọ́ ẹ̀dùn rán. Ṣé pẹ̀lú dédé ìmọ̀ àti òye tí ń rí nílé ìwé, ṣé lóun fẹ́ fi sọ̀rọ̀ wọn obìnrin rẹ̀?
Ẹ dúró náà, Màmá Ìjẹ̀bú. Ṣé kan tẹ́ ń gbìyànjú láti sọ fún wa ni pé kọ́pà ọkùnrin rape kọ́pà obìnrin ẹgbẹ́? Ah, ṣé wọ́n jẹ́ bí ọmọdé nàbí wọ́n parọ́ mọ́?
Obìnrin yẹn mà ló gọ̀.
Lọ́nà wo?
Báwo ni kọ́pọ̀ ọkùnrin ẹgbẹ́ àṣẹ rape ẹ̀? Ṣé torí pé ó jọ́kùnrin?
Mo fẹ́ kí ló ń sọ lẹ́nu. Ọ̀rọ̀ ọkùnrin là ń sọ ń bí báyìí. Ṣó fẹ́ fi agbára ọkùnrin wé tó obìnrin ni?
Ṣọlá pé agbára ò ṣe now, it's not by power. Agbára mélòó gan lọkùnrin ní tó bá dọ̀rọ̀ orí pápá? Pátápátá ó lo 30 minutes. 30 minutes yẹn gan dẹ̀ ní. Èmi ṣẹ̀ṣẹ̀ warm up ni. Mo tiẹ̀ ń ọkùnrin tí màá sọ pé òun fẹ́ rape mi. Màá kọ́kọ́ bí léèrè pé ìṣẹ́jú mélòó ló lè lọ torí mo máa bá double ẹ̀ ni.
Well, tá bá ní ká wò ná, kò sí rọ́nù nǹkan tó sọ yìí. Ẹ mọ àwọn ọkùnrin wọ̀nyí náà tán bá ti ṣe díẹ̀ tán ti dàtọ̀ wọn lẹ̀ tọ́jọ́ náà máa mí hẹ́lẹ́hẹ́lẹ́ bẹ́ẹ̀ pé wọ́n gbé agbára kan tán dẹ̀ gbé.
Ẹ dúró, ṣé inú tí náà ń gbìyànjú àti sọ mi náà rí fọ ọkùnrin ẹni agbára tó obìnrin?
Màmá, àwọn gan máa ń wojú, wọ́n mọ ibi tó máa ń ṣe sí náà, kò ń ṣe bírú àwa yìí.
Ẹ wo màmá, ẹ kí n fún yín ní key. Ó ṣeé ṣe kémi pẹ́ dé, bọ́ mo fẹ́ máa tètè dé ní tí tó bá dé máa wá gbà kí lọ́wọ́.
Sí àbọ̀ràn fún mi ní kọ́kọ́rọ́. Ìkọ̀kọ̀rọ̀ méjì mo kọrun ẹ̀ kẹfẹ́ gbálẹ̀ náà mi.
Ẹ má bínú, mo fẹ́ lọ sọ kí tọwọ́ tiẹ̀ nù lánàá. Àdẹ̀ tí ráyè gbà bòmí ta ti máa gé kí mi nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Ẹ bá wa gbà bẹ́ẹ̀ lé.
Ẹ ṣé, ẹ ṣé bá wa gbà.
Bóyá jẹ́ Ajá má pẹ́ o, ayọ̀rẹ́ máa dé o, ẹ o.
Ohun tó kájú sọmọ ẹnìkan.
Mo máa ń wá síbẹ̀ láti fuel car mi now. Yes.
In fact, favourite place tèmi náà ti máa ń fuel tank mi ni.
Èmi náà notice. But yín ò wá sọ pé kẹ́ ẹ wá drive down wá síbẹ̀ yẹn láti wá máa fuel car. Ah ah. Ẹ Bímbọ́. Fóònù ló ṣe à ń tẹ, ó tiẹ̀ bá wa dá sọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ah, mo sáré rí update kan lórí social media ni. Woman kan ló lọ na ọmọ Gen Z kan mọ́lé, ó ní ó gba ọkọ òun. Ah, mo wá wò pé ṣe bọ́kọ ẹ̀ ló yẹ kó bá jà ńlé.
That's true. Agbanilọ́kọ ò jẹ̀bi o. Ọkọ yín ni kẹ́ ẹ kìlọ̀ fún. Ah ah. Kálukú ni kó hold relationship ẹ̀. Àwọn ọmọ yẹn wọ́n ya wèrè gan, àwọn ọmọ Gen Z yẹn. Pírígídí ògùn wà lọ́wọ́ àwọn ọmọ yẹn. Wọ́n ṣe ṣége ògùn.
Ogun kọ́ o, ogun báwo? Ṣé láwọn ọmọ Gen Z yẹn, styles wà lọ́wọ́ wọn, ajérajé styles ọwọ́ wọn ló wà. Bẹ́ẹ̀ ni tó máa ń ṣe onídùúró, wọ́n á ṣe onídọ̀bálẹ̀, wọ́n á ṣe onídoríkodò. Bẹ́ẹ̀ ni kò sí kan táwọn ọmọ yẹn ò lè ṣe. Ṣùgbọ́n ṣe rí ìyàwó mi, mi fẹ́ mọ styles tí wọ́n ń ṣe, àfi tán bá tún máa kọ́ṣẹ́ lọ́wọ́ ẹ̀.
Really?
Yeah.
Wo bí mo ṣe wà yìí, wọn ò tí ì bí bàbá ńlá kú bàbá ọmọ Gen Z dá tó máa gbọ́kọ mi. Èmi boss lady, mo á yà tún train wọn ni.
Really?
Bẹ́ẹ̀ ni, kò parọ́. Gbogbo àwọn styles yẹn ló wà lórí àwọn website. Ẹ jẹ́ ká lọ síbẹ̀ ká lọ kọ́. Ẹni tí ò bá ti lè ṣe àwọn styles yẹn kò sí ní planet wa yìí.
Kò sí planet yìí ni.
Kò sí mọ́.
Hey, Wo ọ̀rẹ́, tó bá mú ọkọ ẹ̀ wọnú ilé, wàá gbé sókè, wàá gbé sísàlẹ̀, kó tó ṣe kiri díẹ̀, ó ti da tọwọ́ ẹ̀ lẹ̀. Wàá tún wá fún un ní rest díẹ̀, wàá tún ṣáná sí number two gbàá, wàá gbé sókè.
Láì kí n ṣaṣẹ́wó.
Obìnrin gbọ́dọ̀ jẹ́ aṣẹ́wó fọ́kọ ẹ̀. Ó gbọ́dọ̀ lè ṣe gbogbo àwọn gàdíólà gbogbo ẹ̀ yẹn. Tó bá ṣe, tó bá fi lè wá professional aṣẹ́wó lọ síta, wo kó wá lọ bọ́ sọ́wọ́ àwọn ọmọ Gen Z, ó máa gbé trabaye, ojú ẹ̀ máa yan.
Ṣé tí ẹ rí aṣẹ́wó mi, òun nìyàwó mi.
Yes o.
Bẹ́ẹ̀ni, tó bá yí mi báyìí, èmi náà máa lọ bẹ̀ ni. Tóun náà bá gbégbá bí, èmi gan ti ready láti gbégbá bẹ̀ fún. Bẹ́ẹ̀ni.
Tẹ́ bá gbégbá fúnra yín, kó máa lọ simultaneously.
Torí a ní láti ṣọ́ra wa fún àwọn extramarital affairs, STD, AIDS, wọ́n pọ̀ níta. Yes.
Kò tí ẹ dá kọkùnrin máa wò ta nígbà tó ti níyàwó, kó àti ìyàwó ẹ̀ kan máa gbà fúnra wọn.
Bí ìyàwó mi ṣe ń ṣe mí yẹn, mi ò lè cheat. Tí n bá wà lọ́fíìsì gan, ó máa ṣe ń gbé kí n padà sílé, màá dẹ̀ lọlé, màá sáré lọ ṣe pápápá, màá tún padà sọ́fíìsì. Even in the car, a lè drive the compound, kí n ní kó má tí bọ́lẹ̀, a máa ṣe nu mọ́tò ní compound bẹ́ẹ̀ ni ká tó wọlé.
Wow, really?
Yes.
Inú mọ́tò?
Bẹ́ẹ̀ni.
That is gonna be spicy.
Ó máa ń jẹ́ kí love kó grow deeper ni. Ẹ máa wá love ara yín more and more every time.
More and more.
Yes.
Ìfẹ́ yẹn wá strong.
Bẹ́ẹ̀ni.
Á strong.
Ṣùgbọ́n ṣe fẹ́ gbọ́, gbogbo nǹkan ni ìyàwó mi ni o, ṣùgbọ́n kò ní wá. Bẹ́ẹ̀ni, bọ̀ bí ò ṣe níwà tó yẹn, tó bá ti mọ other room ṣe yẹn, mi ò mind o. Mi ò rántí pé kò ní wá.
Bẹ́ẹ̀ni. Kò ní wà kẹ́.
Oh.
Ẹ wò, ẹ má dá lóhùn. Ah, ah, Kọ́lá, ṣé nítorí nǹkan kékeré tó ṣẹlẹ̀ yẹn? Mummy, ṣé wà alright?
Èmi ló ń béèrè lọ́wọ́ ẹ̀ pé ṣé mo wà alright.
Mi dẹ̀ wá mí ní ẹ̀bẹ̀ ọ̀ mummy, mo kàn wò pé ṣé everything wà okay ni.
Kí ló fẹ́ wà okay? Ṣé oúnjẹ ló gbé síwájú mi ṣá?
Ah, kí wà ní?
Kí ńlá ní? Èmi ló ń fi ìbéèrè dáhùn ìbéèrè fún. Ó mà gọ̀ o. Ó dàbí pé wọ́n kó ẹ o ò gbẹ̀kọ́, àbí wọ́n gan ló tiẹ̀ dúró fẹ́ gbà rárá.
Ẹ ṣé gan ni mà. Fún ìbéèrè yín àkọ́kọ́, wọ́n kọ́ mi lẹ́kọ̀ọ́. Fún ìbéèrè yín ẹlẹ́ẹ̀kejì, èmi gan dúró gba ẹ̀kọ́. Mi wàá mọ̀ bóyá mo ti answer question yín.
Ẹ pẹ̀lẹ́ o, ẹ mọ̀ dáhùn dáhùn gan ni o. Ṣé èmi ló gbé oúnjẹ bébì síwájú ẹ̀ láàárọ̀ kùtùkùtù tó ní kí n máa ṣan? Kádùn mi máa jẹ búrẹ́dì láàárọ̀ kí n jẹ́ kó fún mi lọ́rùn, kó ga sí mi kù, kí n má lè jẹ nǹkan kan mọ́ lọ́jọ́ yẹn. Ó dọ̀, èmi ò lè jẹ oúnjẹ báyìí láàárọ̀ o.
Ẹ bóyá kí kúkú lọ mú pépà àti bírò kẹ́ fún mi list àwọn oúnjẹ tẹ́ máa ń jẹ.
Ìyẹn á máa pẹ́ jù. Mú tempo kó kọ́ sí ara ògiri ní kitchen tó ti ń dáná, wàá lè máa rí lójoojúmọ́ pé ń tán jẹ rè. Ṣó fẹ́ gbọ́? Èmi ò ń jẹ irú oúnjẹ báyìí láàárọ̀. Ṣe yẹn lé ní. Àwọn oúnjẹ tí mo máa ń jẹ láràárọ̀ bí àmàlà tó gbóná dáadáa pẹ̀lú ọbẹ̀ ewédú tó dáa, tó yọ̀ dáadáa, tó green, àwọn bíi sẹ̀mó, àwọn bíi iṣu. Tí n bá dẹ̀ máa jẹ iṣu, mi ò ń jẹyìn rárá, ẹ máa dín ata sí ni. Ṣó yẹ?
Ẹ bẹ́ẹ̀ ni, ẹyin ò tiẹ̀ da fágbàlagbà, ó lè fa hypercholesterol.
Ibi orí orúkọ tó wù ẹ́ kó pè. Then tó bá fẹ́ gún iyán, torí mo máa ń jẹyán dáadáa, mi ò ń jẹyán pando.
Oh.
Iyán tó ń fi ọwọ́ gún tó máa fẹ́lẹ́ bí etí tí ò ní ní ọmọ kankan. Ẹ wá sí ọbẹ̀ ẹ̀gúsí, ẹ kàn ra fi ẹ̀fọ́ díẹ̀ sí tá a máa máa rí ńbẹ̀ tó máa dúró déédéé bí nǹkan tí máa ń jẹ nìyẹn.
Ṣé tẹ̀rí ti poundo tẹ̀sán yẹn, èmi fúnra lára mi, mi ò like poundo. Tí bá jẹ́ báyìí, ó máa dì sí mi láyà ni, kò kí n tètè digest.
Ó bá tán.
Kò sí wàhálà. Ṣé wàá rí mummy, kí n má bàa lè waste time yín, nínú gbogbo nǹkan tẹ́ list kalẹ̀ yìí, kí gangan ló wù yín jẹ láàárọ̀ yìí?
Ó ṣe ń sọ̀rọ̀, ó dà pé ó ṣetán tó fẹ́ gbọ́ tèmi báyìí. Wàá wá bá mi ṣe rice, wàá sè papọ̀ mẹ́wàá ni o, má sè lọ́tọ̀ọ̀tọ̀ o, má dẹ̀ jẹ́ kó fọ́pọ̀, kó dà wóró dáadáa.
Yes, ma'am.
Wàá wá bá mi dín dòdò sí i.
Okay.
Má dírú dòdò tẹ́yìn máa ń dín yẹn o.
Okay.
Wàá bá mi gé ọ̀gẹ̀dẹ̀ yẹn wẹ́wẹ́wẹ́.
Ah.
Kódà á lè ṣe máa gbé pẹ̀lú ṣíbí mọ́ rice.
Oh, ìyẹn bíi cube dòdò.
Ẹ o.
Ah, mi mọ̀ pé yín náà já sí mummy.
Orí tá a fi ṣèwé iná ló ṣì wà bẹ́ẹ̀. Wàá wá bá mi gé sí.
Okay.
Wàá gbọ́ o, èmi ò ń jẹ ọbẹ̀ mọ́ọ̀yò pẹ̀lú rice.
Okay.
Wàá bá mi dín ata yẹn, ó máa dín dáadáa. Wàá kọ́kọ́ gbá epo yẹn, Wàá dẹ̀ rí wípé o fi irú sí i.
Ah, mo ní irú dáadáa. Irú wà.
Ó dà bẹ́ẹ̀. Ẹ má wàá dín ẹran o.
Okay.
Mi ò like ẹran díndín rárá rárá. Wà wá bá mi dín ata yẹn dáadáa sórí ẹ̀.
Okay.
Tí mo fẹ́ jẹ láàárọ̀.
Bóyá kí n dẹ̀ dice ẹran yẹn sí so that ó máa easy fún yín láti máa.
Ẹ ò, mo ti ṣàlàyé fún ẹ.
Okay.
Má gbé ẹran sí lójijì, bá mi ṣe kéékèèké.
Ṣe ní wẹ́wẹ́. Ah.
Á lè easy láti máa gbé.
Ah.
Kí má má ṣe máa fi ń já dànù.
Ó ti yé mi, mi mọ ẹ bá ti sọ mọ́ mi. Ẹ so eléyìí tí màá fi lọ dáná yẹn, ṣé kí n bá yín kọ̀ tan TV kẹ́ máa rí nǹkan kan wò lórí ẹ̀?
Kò burú.
Ẹ kò sí problem. Ẹ wà nílé wò ń bí o mọ́ mi. Bí a kẹ́ lọ jókòó síbẹ̀ yẹn. Kẹ́ wá fi throw pillow bíi méjì kẹ́ fi guide ẹ̀gbẹ́ yín kẹ́yìn lè má máa ròyìn.
Kò sí wàhálà.
Ẹ̀hẹ̀n.
Ó dà bẹ́ẹ̀.
Mò ń bọ̀ nísìn mà.
Má pẹ́.
Ó máa tó jiná sìn.
Kò burú.
Yes ma.
Àìlè sọ̀rọ̀ ló ń bẹ̀rẹ̀ orí burúkú. Àṣẹ wá wálé ọmọ mi tí mi nílé sọ̀n tí máa jẹ. Àṣẹ àmà yín màmá màmá ti jú rẹ̀ gbè kan. Irọ́ o, oúnjẹ ọmọ ni kò ní korò lẹ́nu mi. Bá mi sọ oúnjẹ kíákíá, ń jẹun. Ṣé Bímbọ́ ò tí ì tó sí oúnjẹ tán náà ni? Anyway, ẹ̀wà máa ń pẹ́ jiná ná, àbí mi tí ẹ̀wà gbóòórùn rárá. Ọdún mẹ́rin ló fẹ́ fi sí oúnjẹ báyìí. Kódà ẹ̀ tún gbé mi ìsìná bóyá kò tó ṣe tán. Oúnjẹ á rẹ́dì. Má jẹ́ nǹkan lójú kó lè jiná dáadáa. Láago 4, kí lọmọ yìí ṣètò tó báyìí láì ṣòkúta? Bímbọ́, Bímbọ́, ṣé kò gbọ́ pé mò ń pè òun ni? Bímbọ́, oúnjẹ tó ń sè ọ̀ ń dà báyìí. Kò sí oúnjẹ kankan fún mi. Ẹ gbà mí. Láì gbàwẹ̀, aago 4 dẹ̀ lù. Bímbọ́! Bímbọ́! Bímbọ́, inú ilé ìkọ́ ló wà ní etí ògbọ́rọ̀ ni. Bímbọ́!
Máa! Ah! Mọ́mì, bẹ́ẹ̀ ṣe ń pè mí mo kúkú ń jẹ́.
Ẹ gbà mí.
Ah, kódà mọ́mì, ojú oorun mo ti gbóhùn yẹn, mo ti sùn lọ.
Kí ló wí náà? Mi ò gbọ́ tó wí dáadáa. Ìwọ ń sọ àbí kí ló wí? Nígbà tí kì í ṣe pé o fẹ́ tójú oorun lójú kú, níwọ̀n tí mo ní kó ṣe oúnjẹ fún mi láti àárọ̀.
Yéé! Ah! Oh God! Ah! Oorun má bàjẹ́ o. Mọ́mì, jẹ́ lè believe pé mo kàn ní kí n lọ sókè kí n dẹ̀ rest fún bíi 5 minutes. Kí n tiẹ̀ lè gather strength kí n wá ṣe gbogbo nǹkan tẹ́ list fún mi. Ṣé ló ń gbé mi lọ? Ẹ má bínú, ẹ jẹ́ n wá lọ sí.
Kọ́kọ́kọ́kọ́ bó ṣe ń ṣe ẹ́ dúró síbẹ̀, oorun gbé ìwọ lọ láti àárọ̀. Ìwọ ní gbogbo ntẹ́mi list. Ṣé mo ní mo fẹ́ ṣe party ni? Àbí tí mo sọ fún ẹ pàtó pé mo fẹ́ jẹ ní àárọ̀, o ò lè ṣe yẹn. Ó wá fi mí sílẹ̀ ń jòkó ní kémi máa wo fíìmù lọ. Ṣé wọ́n lè ṣerú ẹ̀ fún yẹn?
Ah! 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 Mọ́mì, ọ̀rọ̀ yẹn pọ̀ o. Ah, ọ̀rọ̀ yẹn pọ̀ àbí kí la gbé kí lẹ jù tẹ́ ń sọ ọkọ̀ ọ̀rọ̀ sí mọ́mì mi. Ah, kó wá jẹ́ mi ni mo lanu wà bẹ́ẹ̀ ṣe là yẹn. Kí wọ́n sọ pé ẹ̀ níròònú kankan ju oúnjẹ lọ. Ṣé ẹ mọ̀ pé irú ọ̀rọ̀ yẹn náà ò lọ bẹ́ẹ̀ yẹn? Ah, kò yẹ kó máa rí bẹ́ẹ̀. Ẹ má bínú, ẹ jẹ́ n lọ bá yín sí.
Má wulẹ̀ ṣèyọnu, mi ò jẹun mọ́. Èyí tó tiẹ̀ ti sè kalẹ̀ yìí, ó ti yó mi jóúnjẹ lọ.
Mọ́mì, ṣé kò ṣe pé ẹ fẹ́ máa bínú ṣá?
Bínú kẹ̀, èmi ò bínú.
Mo tiẹ̀ trust yín, ẹ lè bínú. Abiyamọ gidi ni yín. Àti pé tébi bá ti pààyàn jù ń gbà mí gan, ebi máa ń kú mọ́yàn nú. Then ẹ wo time, Ilẹ̀ ti ṣú, ọkọ mi máa tó dé, so màá ṣe dinner ń sìn. Ìgbà tí bá máa fi dáná tán, ebi tó kú mọ́ yín nù yẹn, bóyá ẹnu yín á ti ṣí, ẹ lè jẹun.
Má wulẹ̀ ṣèyọnu sẹ́. Tó bá dẹ̀ wà ní dandan fẹ́ ṣe dinner, àwọn tó máa bẹ́ẹ̀ jẹ́ wọ́n á lanu wà nínú ilé yín, wàá ṣòṣù ká báyìí, wàá polówó lọ ilé yín, wọ́n á bẹ́ẹ̀ jẹ́ atọ́ńbẹ̀ pátápátá.
Mummy.
Àwọn tẹ́bi ń pa nílé yín.
Mummy, ṣé wàá ń bínú ni? Ṣé kìí ṣe lọ ṣe é? Ẹ mummy.
Ń bọ̀ ọmọ family yín tó máa kó lọ bá. Láyọ̀ o.
Mo tiẹ̀ Trust yín, mummy, ẹ lè bínú torí ọmọ yín gan lèmi gan jẹ.
ẹ̀dán láyọ̀.
Ẹ abiyamọ tòótọ́ tí ò wá wàhálà fúyàwó ọmọ ẹ̀. Ẹ máa gbádùn TV program yín lọ, ṣe ti gbọ́, mummy? Ẹ jẹ́ lọ kúkú fìn ẹ change so that ó bá ṣe díẹ̀, máa sọ̀kalẹ̀ padà wá dáná.
Èmi láyé mi. Ah! Yorùbá bọ̀, wọ́n ní téèyàn bá fẹ́ bí ọmọ gidi, ìyàwó dáadáa ló máa kọ́kọ́ fẹ́. Ṣé ìyàwó lè lè ìyá bí sunwó ná? Ọmọ gidi wo ló fẹ́ jáde lára ilé rádaràda? Ó lànà pàkà, ó ń bú èmi pé mo ṣẹnu bákan, oúnjẹ ká mi lára láti àárọ̀, tóun náà dẹ̀ bẹ Ọlọ́run kó ń dàgbà kíyàwó ọmọ ṣerú ẹ̀ fún un láti àárọ̀.
Ẹ kúlé, màmí.
Ẹ káàbọ̀.
Màmí, kí ló dé? Kí ló ṣe yín? Ojú yín tí mò ń wò yìí ò rẹ́rìn o. Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Ṣó mọ̀ pé inú àwẹ̀ ni mo wà látàárọ̀ ṣá?
Ẹ̀ẹ́n.
Bẹ́ẹ̀ ni, àwẹ̀ tí wọ́n yan fún mi. Ó jẹ́ mọ̀ pé bí mo ṣe ń bẹ sọ̀rọ̀ yìí, láti àárọ̀ mi ò fi omi sí ẹnu yìí.
Kí ló ṣẹlẹ̀? Kí ló dé?
Ìyàwó ẹ̀ máa ṣe láàárọ̀ yìí nìyẹn, ó gbé bread sórí table, ó ló ń jẹ àárọ̀. Mo dẹ̀ dá ọmọlé mi ò ń jẹ bread. Mo ṣàlàyé nǹkan tí mo fẹ́ jẹ fún ìyàwó ẹ̀. Ìyàwó ẹ̀ dẹ̀ ṣe mí ní pẹ́pẹ́ fúrú bíi pé àà kí n tó ṣẹ́jú pé oúnjẹ ti dé. Ó dẹ̀ gba bedroom lọ, ó lọ fi mí sùn. Mo wá pariwo, mo pè bọ́ọ̀lẹ̀ sí pé oúnjẹ ọ̀ǹda. Ó ní ìyá àwọn lanu pàkà, ìyá àwọn ò mọ̀rọ̀ sọ, ìyá àwọn oúnjẹ ká lára. Ẹ èmi ẹ ṣé nínú ilé mi mi ò ń jẹun, àbí mo lébi ń pa mí ni mo ṣe wá?
Màmí, ẹ má bínú.
Dá mi lóhùn.
Màmí, ẹ má bínú.
Ah!
Bímbọ́ ló yẹ kó ti explain fún yín. Ó máa sọ fún yín pé kẹ́bọ̀ òun manage bread àti tea yẹn ni. Ṣé mo nǹkan tó ṣẹlẹ̀ ní wípé Bímbọ́ tí ń wò yẹn, ara ẹ̀ ò yá o. Bẹ́ẹ̀ ni màmí, mi lè purọ́ fún yín. Ara Bímbọ́ ò yá. Last week ló lọ sí ọ̀dọ̀ doctor tó ní kó rest. Èmi ni mo wá níbi kó lo ọ̀sẹ̀ yìí kó fi rest. Nǹkan tó jẹ́ kẹ́ bá ń lé nìyẹn. Kó bá dẹ̀ tí wàá pè mí.
Ara wọn ò yá.
Kí n ti bá yín get oúnjẹ bọ̀. Tàbí kó bá yín order àmàlà.
Ẹ́ẹ̀, ìyẹn nípa máa ń ọ̀dà oúnjẹ ni. Ó ti yé mi bọ̀ báyìí.
Ṣé àmọ̀ kan sìn, tèmi bá ti bọ́ṣọ ń sìn, èmi máa wọ kitchen lọ. Gbogbo nǹkan tẹ́ bá fẹ́, òun ni màá sè fún.
Ẹ jẹ́ tètè jẹ́wọ́ bùkátà sọ̀rọ̀ yín. Níbo? Ah, ìyẹn ni pé wọ́n ló ń ṣe oúnjẹ. Ẹ sọ tọrọ kò lè ṣe oúnjẹ, alápàákẹ́ ni wọ́n.
Ah ah, ṣé kò ti sóúnjẹ fún yín dáadáa ni?
Lọ́dún èwo?
Ah ah, màmí.
Last time tí mo wá, ẹ̀yin méjèèjì lẹ́jọ́ wà nù kitchen bẹ́ẹ̀ tẹ́ ń kó yàn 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 yàn. Ó dá mi lójú pé ìwọ ló ṣe oúnjẹ o. Àìsílẹ̀ ẹ lénìí lẹ̀sìn fi bá a.
Owó ló ń sè é. Ọjọ́ tẹ rí wa papọ̀ yẹn gan, ó ń kọ́ mi lóúnjẹ ni.
O serious?
Ẹgbẹ́ nu òṣìṣẹ́ òun.
Tó bá rí style tèmi gan fẹ́ràn, wàá fọ́. Ẹ̀ẹ́, wọ́n ti deliver gold ẹ̀.
Bó bá ṣe ṣe gan sísìn gbé mi, mò ń lọ lé mi.
Màámi, ẹ ti ń bínú, ẹ má bínú, ẹ má bínú. Ẹ ṣáà ní bínú sọmọ yín. Ṣé gbọ́?
Èmi lọ́mọ ẹgbẹ́ kan sọ̀rọ̀ sí.
Ó sọ̀rọ̀ sí yín.
Ọ̀rọ̀ wo ni ọ̀sẹ̀ bú mi tó bí?
Bímbọ́! Bímbọ́!
Tó dẹ̀ mọ́rú ìyá tó ní.
No now. Kò yẹ kó sọ ó ṣe máa sọ̀rọ̀ sí yín. Bímbọ́!
Ọlọ́run kò ju ẹni tí máa gbọ́ ojú ẹ̀ tí ò ní ríran mọ́.
Ní sùúrù, ní sùúrù ọ̀rẹ́. Máa pẹ́ padà, máa pẹ́ padà.
Bímbọ́.
Ah, babe.
Kí ló dé tó dáná fún màmí? Bímbọ́, kí ló dé tó dáná fún màmí? Ó tún pariwo mọ́ wọn. Mo ní láti máa ṣe cover up fún ẹ́sàlẹ̀ ń bẹ̀yẹn ni. Gbáre ò yá.
Kí ni? Ṣé torí ẹ̀ ló ṣe máa ń pariwo?
No, kò dá now. Kò dá now.
Kí ni ẹ̀dá? Jẹ́ súnmọ́ bí jẹ́ bá ìṣe rẹ̀.
Kò yẹ kó sọ̀rọ̀ fún
Kí ló ṣe ẹ́, baby? Farabalẹ̀, jẹ́ ń gbé ẹ débẹ̀. Ah, mo ti miss ẹ. Ṣé wò miss mi ni? Baby, ní sùúrù.
Kò yẹ kó sọ̀rọ̀ sí wọn. Kò yẹ kó sọ̀rọ̀ sí
Kí ló mí tẹ́lẹ̀ ìkalẹ̀?
Ah, no.
Babe, now. Babe, come back. Máa gbọ́. Yeah, mommy, sorry.
Ṣé wà nìyẹn? Mo wà fún níwà, òun ló ń jẹ́ ọ̀rẹ́ jọ̀rẹ́. Ṣé wàá rí bí ò ṣe níwà yẹn, mi ò kí ń rántí tó bá ti ń ṣe dáadáa fún mi ní other rooms.
Ẹ wo, ẹ jọ̀ọ́, ṣé a ti lè lọ jẹun sìn?
Yeah, na oúnjẹ ti ready látẹ̀kọ̀.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́
Bọ̀ ẹni tó bá rí ẹ bóyá sọ bóúnjẹ ti ready látẹ̀kọ̀ ẹ̀, wọ́n máa rò bí àwọ̀ lọ sí gbogbo ẹ̀ ní 80% of that food èmi tí mo sè ní.
Ah,
yes.
Ìwọ ló ṣe.
Yes.
O ti tún àṣírí rẹ tí ó bá dùn dáràn.
Ó dùn ó
Biribiri biribiri láyé yìí. Yeah.
Smith, what's the meaning of all this now? Ṣé lè kọ́lá John lọ ni?
Bí ìbọ̀rọ̀ lé báwo? Let's try the car session. Can you imagine how it's gonna be? I think it's gonna be lovely. You're gonna love it.
Oh my God, Smith. What's the meaning of all this rubbish? Ah, car session fún ìyàwó ilé láì kí n ṣe girlfriend. Oh my God, àwọn bíbú àtọkọ ẹ ti influence ẹ negatively.
Baby, no, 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 stop saying that.
What's the meaning of all this?
Won't influence me. Ah, ah, mo mọ nǹkan tí mo fẹ́. We cannot be eating the same thing always. Kí ló dé tó ń ṣe báyìí now? Let's try something different. Ah, ṣó fẹ́ kí n máa lọ ṣe ń ta ni?
Ah, is that a threat or what?
Babes, it's not a threat. But you need to understand. Don't worry. I'll be doing it. I'll teach you. You're going to like it. I trust you. You're going to like it. I'll teach you. You learn.
I don't need it. I don't want such education. Ah, Smith, mi ò fẹ́ rí education tó o bá ti lè gbà mí bí mo ṣe rí, so be it. Ha! Èèyàn kì í nígi lóko kó má mèso ẹ̀ náà, ó ti mọ̀ mí, why tó lè manage mi, ọkọ mi ní ẹ̀ náà.
Are you for real?
I am for real. Kí ló dé? Car session, car session, ìyàwó ilé láì kí n ṣaṣẹ́wó. Ah, láì kí n ṣaṣẹ́wó. Ọjọ́ mélòó la lò lọ́dọ̀ wọn tó ti sáré influence ẹ negatively?
Kíyèsí, kíyèsí, kíyèsí.
Eléyìí.
Kó má bá ṣì wá.
Ọ̀yà.
Ìyẹn rè. Ṣé o ti tán?
Bẹ́ẹ̀ni.
Ohun ẹ̀jẹ̀ 1,500.
Five.
Ẹ̀wọ̀n ẹ ṣe o.
Olúwa ló ṣe. Afa. Má bínú.
Tí ẹ rí ònú ònà ń lọ òun ṣe rí mọ́ ẹ rí wọn báwọn bó ṣe mọ́ ń ṣe nu wọn. Nígbà tó bá ní tí wọ́n àti oná fọwọ́pamọ́ káàkiri náà ń jẹgbá níjà wò yìí àgbọ̀n kankan parẹ́ o. Tó bá ní ìsìn wọn ni pé ó ti pátápá bọ́hùn lájọṣepọ̀. Ẹ́n yá jẹ̀bú etí ẹ̀wò náà ṣé rò pé ọmọbìnrin ó parọ́ mọ́ Yẹmí kọ́pà ni àbí kí lẹ rò sí?
Ìrọ̀ṣà ní kí agùnbánirọ̀ ọkùnrin kò kí agùnbánirọ̀ obìnrin ẹgbẹ́ rẹ̀ mọ́lẹ̀ kò fi tipa bọ́ nájọṣepọ̀ bí obìnrin ṣe pọ̀ tó ní ìlú ẹ̀ ń wọ́kọ́ ẹ̀wọ̀n rí kó máa gbé o irú rẹ̀ yẹ náwùjọ.
Ṣàánú òbí ẹ.
Rí kiri ó dá ẹ̀fọ́ wémọ̀rún ti ràm sọ wémọ̀ fọ ọgbẹ́ ọkàn òun ló ń darọ ọkàn ọmọbìnrin yẹn ìkíní ẹni kúrò náà pọ́lọ́bìnrin yẹn títí láéláé kọ́mọ ìbàdẹ́ ti ń rò ìyọnu rin fún un. Ṣé ò fẹ́ gbọ́? Ọkùnrin bá kí obìnrin mọ́lẹ̀ kó bá fi tipátipá ní àjọṣepọ̀ ẹ̀ràn kórí irú wọn ọmọ ọmọbìnrin ẹni dẹ̀rẹ̀ wọ́n ṣèfù ní rọ́wọ́kùnrin ẹranko yẹn. Ṣé o ti gbọ́? Ẹ̀wọ̀n ló máa gbé.
Òótọ́ lẹ tiẹ̀ sọ ìgbẹ́ mi náà bí mo obìnrin.
Kan bá dẹ̀ àtún afẹ́ fi ilẹ̀ o, ṣó yẹ kí àwọn ìjọba ẹni kan máa tẹ̀ wọ́n náà dà kan ráyún wọn nù.
Ìyá àjẹ̀bú kí ló dé? Tàwọn náà dàbí igbó o yàtọ̀ yìí tún lágbára jù o. Ṣe sáà ní nǹkan tútù.
Ṣe fẹ́ gbọ́? Ìjọ tí rẹ bá tó rí iná nílùú ẹ o rẹ máa tó irun tútù rà náà dọ̀ tèmi o kó bá a fẹ́ kí mu wà kí bá a fẹ́ o ṣe o.
Láyé yìí. Yeah. Obìnrin, obìnrin, oyi oyi.
I'm tired. I'm tired. I'm tired.
No, chill, chill. Oh man, it's got this one, this one. Just follow my orders, eh? This one, just bend like.
Ah, I'm not a dog. Stop it.
Doggy style náà ń pè nǹkan tá ní ká rọra sáré ṣe nìyẹn. Àní pẹ́.
Kí ló dé tà ń sáré ṣe? Jọ, ṣé bí bẹ́ẹ̀dì rèé? Ṣé bá máa sùn?
Ah, má jẹ́ ká tún padà sórí ìyẹn. Tó bá yẹ pé bẹ́ẹ̀dì tó wà nílé ló ń fa gbogbo ká máa ṣe lórí bẹ́ẹ̀dì. Jẹ́ ká kúkú kó bẹ́ẹ̀dì kúrò lẹ̀ ká máa ṣe lẹ́ni wíẹ̀. A lè sùn rí tí ẹ̀ tó bá yẹ kúkú ká sùn.
So torí nǹkan tó fẹ́ ṣe, ká palẹ̀ mọ́ bed, ká máa sun orí couch.
Kò jẹ́ mí.
Ah! Mo ti gbọ́, o ṣáà fẹ́ ṣe, àbí? Mo ti gbọ́. Ní sùúrù. Ò ní pẹ́ o.
Ah, mi ní pẹ́.
Because ẹni tó máa sọ lẹ́nu wa, wàá máa sọ pé yóò fún ẹ ṣe o. Ní sùúrù náà.
Àlọ́ yẹn.
Ṣo ṣáà ti ready?
Kò jẹ́ mí rárá.
Wàá ètè ṣe nǹkan tó fẹ́ ṣe lọ.
Àlọ́ ló ń payẹ ò bọ́bọ́.
Wọ́n kúrò. Tìbí sílẹ̀. Máìkì mi ì ṣe kankan mọ́. Mi ì ṣe, ṣé mo fẹ́ kó sí tẹ́lẹ̀ tẹ́lẹ̀ yìí? Mi ṣe ó ṣe fẹ́ pa mí ni.
Ah, jẹ́ kí n ṣe jọ.
Ẹ lóò ṣe tí ó fẹ́ pa mí ni, ó fẹ́ pa mí ni. Látara ni mo ti ṣiṣẹ́ lọ.
Ṣe bó ṣe tó.
Látara ni mo ti ṣiṣẹ́ lọ. Ó tún fẹ́ máa ṣe lẹ́yìn fún yín.
Má ṣe báyìí fún mi náà, má ṣe báyìí fún mi náà. Ó dà, ó ò ní ṣe nǹkan pẹ̀lú máa ṣiṣẹ́ yẹn náà. Ó dà, má bínú, má bínú, jẹ́ ká sáré
I'm not your slave now. Mi kì í ṣerú ẹ̀ rẹ̀.
Ó mọ̀, baby, mi ò ṣe yẹn bẹ́ẹ̀, jọ̀ọ́ nítorí Ọlọ́run. Jọ̀ọ́, ó ti bà mí lẹ̀, jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Orí wá ṣe nǹkan tó fẹ́ ṣe báyìí ni.
Don't be selfish, ìfẹ́. Ohun tí n bá fẹ́ ní kò bá mi fẹ́.
Bó ṣe fẹ́, bó ṣe fẹ́.
Tòrò ohun tó wù mí ní gbọ́ lọ́rọ̀ ẹni. Mo lóhun tí mo fẹ́.
Yorùbá tó sọ wípé mo wà fún níwà ló ń jọ̀rẹ̀jọ̀rẹ̀, ṣé o rò pé wọn mọ nǹkan tó ń sọ ni?
Of course, tí ọkọ èèyàn bá lè gbàyàn béèyàn ṣe rí, then there is no true love nìyẹn. Kò dìgbà téèyàn bá ń ṣe bí aṣẹ́wó lórí bẹ́ẹ̀dì kó tó di pé ọkọ èèyàn love èèyàn náà.
In fact, tó o bá rí bí Bímbọ́ àtọkọ ẹ ṣe ń discuss irrelevant topic, wàá rò pé life wọn depend on it ni.
Ṣó fẹ́ gbọ́? Ọkọ tèmi ò complain rí lórí style. Missionary style ló máa ń ṣe pẹ̀lú mi látìgbà tó ti fẹ́ mi sílé. Kò dé complain. Kò dẹ̀ ní extramarital affair.
Wo lọ́jọ́ yẹn, tó o bá rí gbogbo àwọn aṣẹ́wó styles tí wọ́n sọ, bí wọ́n ṣe ń sọ doggy ni wọ́n ń sọ scissors ni wọ́n ń sọ 69, ah, inú bí mi ni. Tí kò bá kí n ṣe pé mo ti mọ Bímbọ́ láti kékeré, ẹni tó ń sá fún ni Bímbọ́. Bímbọ́ ti wild gan-an. Kí ló dé? Ah, láì kí n ṣe oúnjẹ.
Má dá wọn lóhùn tiẹ̀. Wò ó, the best thing is to make him know your stand. Ah, ah, and let your husband know who you are. Gbogbo èèyàn kọ́ ló máa ṣe bí wèrè lórí bẹ́ẹ̀dì o. Ọkọ ẹ̀kọ́ mi máa tiẹ̀ wẹ̀ ńgbà mí gan bíi pé aṣẹ́wó ni ẹ́.
O ṣé o.
Ṣé o fẹ́ gbọ́? Gbà tọkọ ti tèmi ò ti complain, ọkọ tiẹ̀ náà ò lè complain. Ṣé oúnjẹ ni?
O ṣé wo ọ̀rẹ́, jẹ́ kí n sáré lọ sí kitchen, màá pè ẹ́ later, ọkọ mi ò ní pẹ́ dé, ṣó ti gbọ́?
Kò ṣe fi sára kú. Give it to me, baby. Kò ṣe fi sára kú. Kò ṣe fi sára kú.
Hello, darling. How are you?
I'm fine, darling.
Oh, fine. I'm coming now.
Babes, cool. I missed you, darling.
No, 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 I understand. I miss you too.
I want to have you right here, right now.
Smith, Hold on, hold on, hold on, hold on. Ah, you're just coming back from work. You've not undressed and you've not had your shower. Let me go and get your dinner ready, okay?
Don't worry, don't worry, my love. You know what? I really want you. I want to have you right here.
No, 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 Smith, stop it now. Kí ló tó ń ṣe báyìí? Okay, ní sùúrù. Lọ shower, so tí n bá ti get dinner ready, tá a bá ti jẹ, a máa máa sọ.
Talk about what? Talk about what? What are you talking about? Kí ló ṣẹlẹ̀ now? I want you. I missed you. I just want us to have something here right now.
Jọ, ṣé torí ìyẹn ló ṣe pariwo báyìí?
Ṣé kò tó torí ni? Ṣé kò tó ariwo ni?
Okay, má worry. Tó bá ti dalẹ́, a máa ṣe.
Alẹ́?
Yes, now.
Ṣọ́ ṣe pé alẹ́ fún ẹni? Ibo ló ti kọ́ sí pé if you want to have sex with your wife, ó gbọ́dọ̀ jẹ́ alẹ́, alẹ́ nìkan ni? Why ṣọ́ alẹ́ ṣe pé fún ẹni? Why not in the kitchen? Why not in the toilet? Why not here?
Kitchen?
Ah, ayé mi o. Ṣé mo ṣìyàn tí ń sọ ní àbí kí ni ní báyìí? Kí ni mo kọ́ ara mi bọ̀ yìí?
Máa sunkún, Smith. Smith, ṣé torí ẹ̀ ló ṣe ń sunkún?
Babes, you know what? Please, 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 wait. Jọ̀ọ́, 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 my love. I am starving. I want to just die. I'm tired of eating the same food. Please, just like 10, 15 minutes we do. Please.
Okay, okay, okay. Don't worry. Go and have your shower. We'll sort it out. Mama ro. I will think about it.
Lọ́rẹ́. Sọ gbogbo nǹkan tí wọ́n sọ. You think about it náà ló gbẹ̀yìn.
Yes.
Má wò bóyá a lè, because gbogbo àwọn nǹkan tó ń kà yẹn mi kò add up. Tell me, what's the meaning of all this? Mi sọ pé mi ṣe ní sùúrù kó dalẹ̀. A máa wo nǹkan tá a bá máa ṣe lálẹ́, gbogbo àwọn tí bá fẹ́ sùn náà, nǹkan tí oorun lèèyàn máa ẹ máa get oúnjẹ ready nsìn. Oh, darling, I've got your smoothie. I know you're tired already. Okay?
Ah, please, can you give me a massage later?
Massage? Anything for you, my darling. Okay?
Really?
Mm-hmm.
Then can I make a request?
Yeah, why not? Go ahead.
All I need is your total submission, and I will do all the work. What I really want is I want to eat it.
There you go again! You've asked for this long ago, and I've told you I hate this. This is very, very disgusting. This is dirty. Can you just drop this discussion? I don't want to have anything to do with this. Please. Can you just take me for who I am? Can you? Ha!
Mama gbé fájá.
Are you ready to have your smoothie now?
No. The only smoothie I want to take is from you.
Oúnjẹ tó tọ́ sí ẹ, mama gbé fájá.
Ha! Ṣé mi ì ṣìfẹ́ báyìí? Ṣé mi ì ṣìfẹ́ báyìí?
Mama gbé fájá o.
Kí ló ọmọbìnrin yìí ṣe báyìí fún mi?
Mama gbé fájá o.
Lára kí ló dé tó fi àjẹ mi? Kò dábò yẹn ṣe fún mi yìí. Ó fi àjẹ mi, ó fi mi pa mí.
Oúnjẹ tí baálé ilé ò kí ń jẹ, ìyàwó máa ṣe ṣe. Ohun tí baálé ilé bá fẹ́, òun ni kó bá fẹ́. Oúnjẹ tó tọ́ sí ẹ.
Kọ́lá.
Yes.
Mo fẹ́ bi ẹ́ láwọn questions kan.
Sure, go ahead.
Ṣé lóòótọ́ ni ọ̀rọ̀ tó máa ń sọ pé téèyàn bá fẹ́yàwó tí ò lẹ́wà, tó bá ti níwà, kò má ta?
Ṣó ń ṣeré ni? Mi ò sọ wípé ọ̀rọ̀ tó sọ pé ó wrong o. Bẹ́ẹ̀ ni, àwa kan a lè fẹ́ obìnrin tó ní ẹwà tí ò níwà. Àwọn kan dẹ̀ lè fẹ́ obìnrin tó ṣe kíni, tó ní ìwà tí ò lẹ́wà. Bẹ́ẹ̀ ni.
Really?
Yes. Torí tí n bá fẹ́ obìnrin tó ní ìwà tí ò lẹ́wà, wọ́n máa ṣe àgbèrè. Àwọn Yorùbá dẹ̀ sọ wípé tí obìnrin bá ṣe kíni, tó bá ti ń lálè, tí ò bá para ẹ̀, ó máa pa ọkọ. Ṣùwárí ọ̀rọ̀ yẹn kò ń ṣe obìnrin nìkan ló wà applicable sí o. Ó wà applicable sí àwa ọkùnrin náà. Gbogbo àwọn infections tó wà ń ta. So mi ò lè máa ṣe extramarital affairs kiri. Ṣùwárí ìwà yẹn díẹ̀díẹ̀ ni màá máa kọ́ tí tó máa fi mọ̀ ọ́.
All right. Another one.
Yeah.
What of téèyàn bá fẹ́ obìnrin tí ò kí ń satisfy ọkọ ẹ̀ lórí bẹ́ẹ̀, tó yẹ pé tọkọ ẹ̀ bá ń gbé débẹ̀, ó ṣáà máa ń takú ni, kò ní lọ, tọkọ ẹ̀ bá try láti gbé dé next level, kò ní gbà? What do you think about that?
Smith, ìyẹn ò dáa rárá. Bẹ́ẹ̀ ni, èmi ò tiẹ̀ lè gbá ni. Bí ẹni wípé èèyàn gba oúnjẹ alẹ́ lọ́wọ́ èèyàn ni. Ó dẹ̀ mọ̀ bí oúnjẹ alẹ́ bó ṣe wà important tó. No, oorun yẹn ó wà very very important o.
Kọ́lá.
Yes.
Ò nímú ni. Tó bá yẹ pé o nímú wá tí wọ́n para mi ní sóyè tí wọ́n.
Ara ẹ̀.
Ara mi ni o. Sórí àbọ̀lọ́rẹ̀ kò sí bí mo ṣe ṣe kò ní gbéra. Kí n kick start ẹ̀ kọ̀ kò kíkì. Bó ṣe wáyé á sùn lẹ̀ pọ̀ bí òkú ọ̀pọ̀lọ ni, kò ní ṣe anything.
Ìyẹn tún deep gan.
Ó deep o. Now, what's gonna be your advice?
Bí ẹni pé ọ́fíìsì sí tight corner lélẹ̀, sórí ìyàwó ẹ̀ òun ni ìyàwó ẹ̀, ìyàwó tọ̀dọ̀ mi òun ni ìyàwó tọ̀dọ̀ mi. Ṣé kí n má tún ẹ̀? Ó máa ní sùúrù gan-an ni o. Bẹ́ẹ̀ ni, ẹ máa máa manage ara yín ni. Ọlọ́run ti rí èmi kó tó fún mi nírú ìyàwó tó fún mi. Torí tí ò bá fún mi nírú ìyàwó tó fún mi, ah, má ṣe ṣìnà gan ni. Bẹ́ẹ̀ ni.
Màá ní extramarital affairs torí màá ní láti satisfy ara mi.
Ṣìnà yẹn ni mi fẹ́ ṣe. Ṣìnà yẹn ni mo fẹ́ ṣe. Oh, well, aláti ṣe màmá ti ṣàrẹ̀ ṣá.
Bẹ́ẹ̀ni, ó máa ní láti ní sùúrù gan ni ṣùgbọ́n.
Ọ̀rọ̀ construction company ta sọ last time kọ́.
Ẹ funds tọ̀dọ̀ ẹ náà là ń dúró dè.
Àtọ̀dọ̀ mi. Ẹ tó wáyé bẹ́ẹ̀. Bí o ti bá sọ fún àbọ̀, ó máa yá mi lówó yẹn.
Then ká tètè ṣe then.
Jẹ́ kó dọ̀rọ̀ ọ̀túnla.
Ọ̀túnla.
Àṣọ ọ̀tẹ̀.
Ẹ tó ra ní láti tètè o ti ara sàn ká tètè ṣe.
Gbọ́ ti jáde.
Bó kọjú sí ẹ kò ta, bó bá kẹ̀yìn sí ẹ kò ta, bó kù wọ́ nìkan tèrò ara rẹ pa. Mo ra mọ̀ tó máa gbà.
Yeah. Mo fẹ́. Let her in, please. Let her in. Yeah. Okay.
Ọ̀rẹ́ ló mọ̀ pàdé gùn, ọ̀rẹ́ ló mọ̀ tún pàdé ògùn mọ́.
Yes, come in.
Hello, my runaway baby.
Mofe, how are you?
Come on, come on, sexy.
Sexy.
Yeah.
You're looking so beautiful.
Thank you, my hug. Where's my hug?
Hug?
Yeah.
Ah. Oh.
Don't you miss me? Come on.
I do.
Yeah.
Mm. Eh? What? Sexy. Mo fẹ́. Sexy. Yeah. Sexy. Ah. Ah. Ah, sexy. Ah. Ah. Sexy. Mo fẹ́. Ah. Sweetie. Kí ló dé tó sùn síbí o wọlé sùn ni?
This is 11:30. Níbo ló wà láti ọkàn? Mo ti pè ẹ́ pè ẹ́ pè ẹ́. Ìgbà tí mi rí ẹ kò gbé fún mi, mo sùn lọ síbí ni. Kí ló ṣẹlẹ̀?
Ó ṣàmọ̀ pé mi náà kì í rìn lóru lóru báyìí. Ṣó ni mo yẹ jáde kúrò lọ́fíìsì tí mo yà sí right tí máa ń gbà líǹkì express yẹn. Mo bí traffic light tó wà mẹ́ẹ̀. Accident.
Yeah!
Ó terrible. Ó fatal gan. Trailer àti car ni o. Collision yẹn lágbára. Trailer yẹn wà bẹ́ẹ̀ car yẹn lọ straight. Yeah, ó terrible gan.
Káà wọ abẹ́ trailer.
Oh, sorry. Car yẹn wà bẹ́ẹ̀ trailer lọ ni. Ó serious gan o. Ah.
Ṣé yóò kú?
Èèyàn kú bá wo àwọn èèyàn ló wà á. In fact, inú car yẹn èèyàn bíi 12, no, full family ló wà nínú car yẹn.
Olúwa o.
Accident yẹn serious gan o.
Mo ṣàbẹ̀ dúpẹ́.
Kó máa wọ nǹkan kékeré, nǹkan kékeré báyìí ló fa accident yẹn. Kẹ dúró, kẹ obey traffic light, ó tán.
Máa ṣàánú wa.
Kọ́lọ́un ṣàánú wa.
Ọlọ́run ṣàánú wa. Mo dúpẹ́ wọ àyà mi ti ká sókè.
Ah,
Mo gbàgbé sùn lọ síbí ni. Jẹ́ kí n sáré lọ bẹ́ẹ̀ ṣó oúnjẹ kò jẹun.
No, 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 no. Má ti jẹun jẹun, jẹun kọ́kọ́ bomi sára, kórìí mi tiẹ̀ calm down. In fact, mi ò like body mi, mi smell nice rárá, jẹ́ kí n wẹ̀ kí n wá ṣe jẹun. Mi ò like mo yẹn.
Ṣé ebi ò pa ẹ́ ni?
Ebi ń pa mí bọ̀, mi kò like smell mi báyìí. Jẹun kọ́kọ́ wẹ̀.
Ah, darling, you dey smell nice.
No, mi I mean smell nice. Mi go like smell yẹn, o understand. Jẹ́ kí n lọ wẹ̀ náà. Ìwọ lọ get table ready, ṣó yẹ. Mi smell nice, má worry. Mi ò like odor yẹn.
Okay.
Gbogbo orí mi ń gbaná.
Pẹ̀lẹ́, jẹ́ kí n sáré bẹ̀rẹ̀ ṣó jẹ.
Òun ní nánà ní. Bèbí gbọ́n nínú kò gbọ́n níta. Màmá gbé fájà o, màmá gbé fájà o. Oúnjẹ tó tọ́ sí ẹ, màmá gbé fájà. Oúnjẹ tí balẹ̀ lé o kì í jẹ, ìyàwó máa ṣe ṣe é. Ohun tí baálé lè bá fẹ́, òun ni kò bá fẹ́.
Oúnjẹ tó tọ́ sí ẹ, màmá gbé fàájà.
Mo ti pe nọ́mbà ẹ̀.
Oúnjẹ tó tọ́ sí ẹ.
Mo dúró dúró dúró. Mo pe nọ́mbà ẹ̀, mo pe mobile, mo pe office number. Kò sí kankan tó gbé. Ìgbà tó ti ẹ̀yà ó wulẹ̀ pa ni. Ọlọ́mọdé yẹ ká dáràn. Níbo ni mo fẹ́ wà lọ́nsìn? Ah. Ṣé mo gbà tó di bóyá bí around 11, mo pé ó máa wọlé wá o. Ojú kan tí mo jókòó sí ni mo sùn lọ. Èmi ń lọ sọ́fíìsì ẹ o. Jọ bó wọn náà máa bá mi try láti pe nọ́mbà ìjọ torí Ọlọ́run. Máa pè é padà, má fi fóònù yẹn dá mi dúró.
Bìrìbìrì láyé yìí.
Ohun tó kájú sọmọ ẹnìkan. Ẹ̀yìn ló ká sọmọ ẹlòmíràn.
Ẹ ọ̀yá ọ̀yá, báwo ni? Ṣé wàá òkè?
Ẹ káàárọ̀ mà.
Pẹ̀lẹ́, ọ̀gá ẹ̀ ńkọ́? Ṣé wà lọ́fíìsì?
Ọ̀gá, rárá mà.
Ah, kí ló mi bà rárá mà? Níbo ló wá wà látànà?
Ah, wọ́n ní àlejò ní ọ́fíìsì lánàá. So ìgbà tó di closing time, mo fi àwọn méjèèjì sílẹ̀. Mo fi lọ sílé.
Ṣé o gbọ́ rẹ̀ ṣá? O fi ọ̀gá ẹ̀ sí ọ́fíìsì. Ìwọ lọ́lé.
Bẹ́ẹ̀ ni mà.
Ṣé o wà òkè? Kí ló ṣẹlẹ̀?
Ah, rárá mà, mi ṣẹ̀ṣẹ̀ máa fi wọ́n sọ́fíìsì àwọn méjèèjì.
Àwọn wo ló ń já àwọn méjèèjì? Àwọn wo ló ń já àwọn méjèèjì? Kí ló ṣẹlẹ̀? Sọ fún mi, ó yá, tell me.
Àlejò wọn náà ni mà. Ẹ̀mí ọ̀gá ni sà.
Ṣé o wọ wèrè?
Mo fẹ́.
Ẹ́, ta ló ń jẹ́ mo fẹ́? Wèrè wo ló ń jẹ́ mo fẹ́?
Ẹ̀mí ọ̀gá ni mà.
Ẹ̀mí ọ̀gá. Ìwọ wá ń fààyè sílẹ̀ fún wọn. Òun fi àwọn méjèèjì sílẹ̀ sọ́fíìsì every time. Ìwọ ń fún wọn láàyè kán máa ṣe nǹkan tó wù wọ́n. Torí ká lọ dúró sọ́fíìsì wọn ní ṣe nǹkan tó wù wọ́n.
No, tó bá ti di closing time, mo gbọ́dọ̀ fi wọ́n sílẹ̀, wọ́n máa ní kí n máa lọ.
O ṣe. Mo ti gbọ́, mo ń padà bọ̀. Ṣé o mọlé ẹ̀? Ó yá, níṣó. Mú mi níṣó nílé ẹ̀.
Mi mọ̀ bẹ́ẹ̀.
Ok. Àbọ̀ wà bá nìwọ.
Bìrìbìrì, bìrìbìrì oh, bìrìbìrì oh, láyé yìí.
Ohun tó kájú sọmọ ẹnìkan. Ẹ̀yìn ló ká sọmọ ẹlòmíràn.
Oh God.
Ohun tó rí.
Ó tó kò bínú, kó wàá bínú. Má bínú. Ó mọ nǹkan tó ṣẹlẹ̀. Ṣe nígbà tí mo dá Abẹ́òkúta lánàá, meeting yẹn mi mọ̀ kó máa pẹ́ tó yẹn. Àwọn bọ̀bọ́ yẹn ro ẹjọ́. Bọ̀ṣọ́ pé nǹkan tó bá dẹ̀ máa yọ owó náà, ó máa mẹ́jọ dání. Nígbà tá a máa parí báyìí, mi ò lè gbọ́kọ̀ sọ́nà náà. Because ilẹ̀ ti ṣú, ẹ̀dẹ̀ wọ́n pè mí fẹ́ ìrìn alẹ́. So má bínú, nǹkan tó ṣẹlẹ̀ nígbà tí wọ́n tún wá sùn, tí wọ́n á jí láàárọ̀ yìí báyìí, ó rẹ̀ mí burúkú jù. Mo kàn gbọ́ ọ́fíìsì lọ straight ni because mo ti late already. Ìgbà tí wọ́n tó dé ọ́fíìsì, iṣẹ́ gbà báyìí. Má bínú darling, sorry, I'm sorry.
Ṣo ti ready láti jẹun or not?
Of course, máa jẹun. Bọ̀ jẹ́ kọ́kọ́ ṣáwà nù. Mo mọ̀ pé òun bínú, má bínú náà, baby. Má bínú. Mo mọ̀ pé òun bínú, má bínú, don't worry. I'll make it up to you. Jẹ́ ṣáwà. Yeah. Ah, sorry. Ṣùgbọ́n.
Obìrí, obìrí, oyi oyi.
Bìrìbìrì.
Obìrí láyé.
Bìrìbìrì.
Òun látitude orí burúkú báyìí kan sin sef. Ah. Orí burúkú yìí náà ló gbé mi náà lọ. Ah. Ọmọ yẹn finish mi ni. Mo fẹ́. Ó rẹ̀ mi tẹ, ó finish mi finally. Mi ì dẹ̀ fẹ́ pa fóònù yẹn o. Ọmọ yẹn ló pa fóònù. Káì. Ó kò sí ṣe ara sọ. Ó kò sí ṣe, kò sáì ṣe, a máa bẹ̀rẹ̀ wa náà ni. Má bínú.
Oyin, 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 bìrìbìrì, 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 oh, láyé yìí. Bìrìbìrì, bìrìbìrì,
Hi, Anto. Yes, that's me. You couldn't even wait for me. Okay. Give you a treat. Don't worry, just calm down. Don't see anything. Calm down. Yeah.
Èmi náà ready for
Anytime.
Sáré ṣe pápápá.
Yeah. Betty, come, come, just stay. Calm down. Calm down. Calm down.
Oh God. Ah. Sex. Ibi tó ń gbé mi lọ yìí lágbára. Oh my God. Èmi náà láti ṣe kíní fún ẹ.
Calm down. Just let me finish with you first.
Bìrìbìrì. Bìrìbìrì láyé yìí. Oyin o, oyin bìrìbìrì.
Sanari kare nabe iyana iyana panino de kare ya.
Babes. Báwo ló ń ṣe báyìí náà? Mo ṣáà ti ń bẹ̀ látijọ́ ẹ̀.
Ó ń bẹ̀ mí. Who is Mofe?
Mo fẹ́.
Yeah.
Mo fẹ́, mo fẹ́, mo fẹ́.
Ẹni tó máa ń wá bá ẹ lọ́fíìsì tí kò kí ń jẹ́ kó tètè délé. It sounds funny, right?
Ó funny. Mo fẹ́. Wow! Mo fẹ́ is just my area daughter. Ah, ah, way back. Area daughter mi lásán ni. A kò pàdé lọ́jọ́ wo ni ó dẹ̀ lóun fẹ́ wá mọ́ ọ́fíìsì mi. Mo dẹ̀ full address, ó kọ̀ wá ṣe àìsí mi. And nothing more.
Oh.
Yeah.
And nothing more.
Yes, of course not. Ah. Ṣé o trust me wọ́n ni?
Eh?
Àná mi, ò mú inú bí mi. Ah, ah. Irú àfojúdi wo nu? Ọmọ tó gbẹ̀ndé yìí, ìyàwó rẹ kó ẹjọ́ ó rò fún mi. Tí n bá wá wá bí wọ́gùn ò ní mọ̀ láì dá pé aláfojúdi ni ó.
Ah, uncle, ẹ tí má ṣe yẹn má bínú, but lọ́wọ́lọ́wọ́ báyìí ẹ̀yin gangan ti ń ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ ni, nígbà tí ẹ mọ̀ pé ní nǹkan tẹ́ fẹ́ bá mi sọ, ẹ wá gbéra yín wá láti lé yín wá bá mi torí pé ẹ fẹ́ bá mi sọ̀rọ̀. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, tó bá yẹ pé ẹ fẹ́ bá mi sọ̀rọ̀, ẹ wá gbé fóònù yẹn ní kí n máa bọ̀. Ta ló bí mi? Ta ló wò mí? Ta ló rẹ̀ mí tí mi fi ní sáré dọ́dọ̀ yín? No, bẹ́ẹ̀ ṣe wá yín sìn, insult ni fún yín. Ó yẹ kẹ́ pè mí ní kí sáré dọ́dọ̀ yín. Ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, ẹ ní sàn kankan sìn. Wíwá tẹ wá yẹ wá kí wa ni. Máa ṣe fàájì fún yín, a máa mu tí tẹ máa wà ókè, tínú yín máa ṣí. Tẹ bá mu tí tán, ẹ tún jẹun. Máa wá fún yín lówó mọ́tò, ẹ padà lọ́lé. Èmi á ṣẹ̀ṣẹ̀ wá drive wá sọ́dọ̀ yín. Gbogbo tẹ bá fẹ́ sọ, ẹ ṣẹ̀ wá bá mi sọ. No, mi ní gbà torí pé ẹ fẹ́ rí mi, ẹ fẹ́ bá mi sọ̀rọ̀, kẹ wá wá, kẹ wá sọ̀rọ̀ mi. No, ẹ wá kí wa ni, a dẹ̀ máa ṣe fàájì ni. Mo bọ̀, ẹ jẹ́ gbọ́ tiwa. No, ẹ ní sàn kankan o. Àlejò ni mo gbọ́dọ̀ ṣe yín, kò sọ̀rọ̀ pé wá sọ̀rọ̀. No, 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 àrífín ni.
Lọ́rẹ̀, sọ ara rẹ lọ́rẹ̀, má gbé nǹkan lu yàn, má gbé nǹkan lu yàn. Sórí pé ọkọ gidi lọ fẹ́ ẹni tí mo dìídì gbéjà wá bá wọ̀rọ̀ tútù tó sọ jáde lẹ́nu fún mi. Sọ́ra rẹ, má sọ lẹ́nu lọ́rẹ́. Ẹni tí mo bá bájà tó lòun fẹ́ ṣe mí lálejò, sọ yẹ kó ṣe mí lálejò.
Àná mi, èmi nìkan tán.
No, fàájì ni a máa ṣe kò sí.
Àdúrà rí ọgbà.
Àmín.
Omi, bó ṣe wọlé tán. Mo ti sọ dádé ọ̀rọ̀ fún. Ta ni ó máa bá sọ̀rọ̀ tí ó máa bójú rẹ̀ jẹ? Mo ti sọ tọ̀rọ̀ fún tó yé dáadáa wà tiẹ̀ èso ní láàrin yín o.
Àmín, àmín.
Ẹ lọ́rẹ́, ẹ mélòó mo pè ọ́? Ìwọ ni mo bá sọ̀rọ̀. Jẹ́ kí n sọ tọ̀rọ̀ fún ọ. Ká tiẹ̀ wá pé ọkọ rẹ̀ gangan. Ó wá dá kẹlúkẹlú, ó wá gbéyàwó lé ọ. Ọmọ pé inú Ọlọ́run tó wà ń. Bó ṣe tọ́ ẹsẹ̀ lẹ́rìí, tọ́wọ́ a máa darí ọmọbìnrin wọn bá ṣe wọ̀ nínú ilé rẹ̀. Nǹkan ẹni ẹni méjì kì í ní ó bí ni. Tí yín di méjì nínú ilé inú. Ṣọ́ ara rẹ o.
Yeah, uncle ẹ̀rí sọ, but yìí ò ń ṣe case mi àti ìyàwó mi. Ah ah, no, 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 no. Ṣe rí ẹ̀yin àgbà tẹ́ sọ wípé ẹ̀yin pẹ́ ní òun di méjì kínú bí ni. Ẹ̀yin àgbà yẹn náà lẹ́tún sọ pé méjì lọ̀rẹ́ dùn mọ́, tó bá pé mẹ́ta á di họ́wù họ́wù. Èmi àti ìyàwó mi, no, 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 a gbọ́dọ̀ pé mẹ́ta, wa méjì lọ.
Símìtì òǹkéwe má dá ń padà ẹ̀yìn ní tí mo sọ mo ti sọnù kò sí àbọ̀mọ̀ mi ni àti ọ̀tá ńlẹ́nu ni orí kọ́sọ̀ kankan.
Ẹ ṣe.
Darling, can you just ignore this man? I don't want him to interfere in this case anymore. He's talking like a crazy person. Can you imagine somebody with a brain that doesn't need a brain surgery talking like that? I think he needs brain surgery. Yes, this is my home. I don't need him anymore.
Àná mi.
Ẹ sà.
Kí ni tí ń wí?
Nǹkan tó kàn sọ náà ni pé ó ní daddy òun rí ẹni fẹ̀yìn lẹ̀ fún.
Èmi rò pé inú ń bí ni.
Àyọ̀ ó ní àbínú kẹ́ ẹ ṣe mọ̀ pé téèyàn bá ń sọ òyìnbó, àwọn olóyìnbó yẹn tó bá ti ń sọ òyìnbó báyẹn báyẹn, tó bá ti wọ̀ wọ́n lára wọn máa ń lọ sókè. Kò bínú, bó ṣe ń lọ yẹn, ó lọ sóúnjẹ fún yín ni.
Ọmọ.
Ẹ ṣàgbọ́n tí mo ti sọ pé fàájì làwa ṣe lénìí, kò sí wàhálà, ṣe gbọ́, ẹ fọkàn balẹ̀.
Ẹ sọ wá fẹ́ gbọ́n tiẹ̀. Ohun tó bá wù ọ́ ló lè ṣe o. Ọkùnrin ní ọ̀. Iye ìwé tó bá wù ọ́ ló lè fẹ́. Ọmọ wípé obìnrin ò gbọ́dọ̀ dárú rẹ̀ wò.
Rárá, kí ni mo fẹ́ fi ṣe? Oh, she's okay for me.
Àdúrà rẹ ọgbà o.
Àmín.
Èmi ọ̀dọ́ ọlọ́wọ́ kọ́ kankan tèmi o. Tó fi ṣe arúrò nǹkan tó ń ṣe fún mi. Ojú ò ní tí ọ.
Àmín.
Ojú ò ní tí ọ. Ṣùgbọ́n àlà kàkà. Jọ tí n bá ti wá ń lọ, sí mo lè rí irú kan ní ìméjì kan tó fi máa rìnnà lọ.
Eléyìí méjì?
Ẹ bẹ́ẹ̀ ni.
No, àì máa rí mẹ́rin. Yeah.
Mẹ́rin. Wo, ojú ò ní tí ọ. Sọ fẹ́ gbọ́. Èmi ọ̀dọ́ ọlọ́wọ́ kọ́ o. Ó rí mo ti sọ. Ní tó bá wù ọ́ ló lè ṣe. Bàbá ìyàwó rẹ̀ tó jẹ́ ẹ̀gbọ́n tèmi. Ìyàwó mẹ́sàn-án ló fẹ́.
Daddy Àbọ̀lọ́rẹ́.
Ah, ṣé ń pàrọ̀ fún ọ ni?
No, ìtàn tá gbọ́ ni pé ìyàwó mẹ́ta ló fẹ́.
Ah, àwa la ṣe ló kú òru mẹ́ta bó òun ò lè mọ̀ tán. Ah, inú jẹ́ mi ò sọ fún ọ pé mo sí ọ́lẹ̀ ni.
Mẹ́sàn-án.
Wo, bó bá sì wo ní ọjà ayé orí rẹ o. Ìdílé wa máa ń fẹ́ bí pọ̀ o.
Kíní mélòó ni mo ní máa fún yín?
Mẹ́rin.
Màá bá yín fẹ́ kan.
Ojú ò ní sí ọ.
Ẹ máa mú yẹn lọ, ẹ máa mú yẹn lọ.
Ah, madam, ẹ wá, kí ló ṣẹlẹ̀? Ibo ló ń lọ, ibo ló ń já lọ? Ibo ló ń já lọ bí ẹran tí ò lókùn lọ́rùn?
You are very stupid for addressing me in that manner. Ṣé o mẹ́ni tó ń bá sọ̀rọ̀ ṣàṣọlá?
Who are you?
Oh my God. I will show you the stuff I'm made of. Ẹ̀yin ọmọ tí ò rí wórí, ẹ̀yin ọmọ ìrankíran yìí.
Kí ló fariwo?
Ah, darling.
Ṣẹlẹ̀.
Okay, sir.
Ibo ló ti rí girl yìí náà? Mo sọ fún mi kí n máa take permission kí n tó wọnú ọ́fíìsì ẹ̀.
Rárá sir, mo kàn try láti sọ pé kó follow protocol, ó kàn máa já wọlé bí ẹran.
What kind of rubbish is that? Kí n follow protocol kí n tó wọnú ọ́fíìsì. You are very stupid.
Kí ló fẹ́ ṣe?
Ó fẹ́ gbá tiẹ̀ padà.
Yeah, kò lè gbá tiẹ̀ padà. Ó fẹ́ control traffic ló máa jẹ́. Ó ká wá sókè báyìí. No, báyìí máa ṣe control traffic. This way, this way, this way. Mo rò pé orí ò pé. Ó fẹ́ gbá tiẹ̀ padà, gbọ́ sókè. You are very stupid. Sit down, má bínú jàre. Ẹ lọ dúró dè mí ní ọ́fíìsì. Really, ó fẹ́ gbá tiẹ̀ padà ni? Wàá gba etí ẹ̀. Okay, no problems. Máa lọ lé.
Tó bá dọ̀la, a máa sọ.
Bìrìbìrì láyé yìí.
James.
Yeah. Obìnrin, obìnrin, oyi oyi.
Bìrìbìrì.
Mi ò fẹ́ sọ̀rọ̀ tẹ́lẹ̀, ṣùgbọ́n ní báyìí iná ti jó dórí kókó.
Kí ló mean? Iná ti jó dórí kókó báwo?
Àwọn other staff member wọ́n rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀, ṣùgbọ́n wọn ò fẹ́ sọ̀rọ̀. In fact, èmi ti drop resignation letter fún wọn.
Ah, why did you resign?
Ọ̀gá ti change gan. Ọmọ mo fẹ́ yẹn ló dé ń control ọ̀gá. Ọ̀gá increase salary everybody, wọn increase ti tèmi because he knows I don't like that girl.
Mo fẹ́. Ah, don't worry, I will look into that, okay?
No problem.
Don't worry.
Ẹ hold on, ẹ jẹ́ kí n play nǹkan kan fún yín.
All right. Ta ni ẹ?
Ọ̀gá tí mo fẹ́ nìyẹn nínú ọ́fíìsì.
Ẹ́ yé!
Ó ti corrupt ọ̀gá gan, lẹ́yìn kẹ́ ètè wá nǹkan ṣe sí i.
Ẹ́ ohun ọkọ mi ni mò ń gbọ́ yìí náà.
Lẹ́yìn kẹ́ má jẹ́ kán dalé yín rú fún yín.
Mo dáràn. Ọkọ mi nìyẹn.
Nínú ọ́fíìsì.
Ẹ́ nínú ọ́fíìsì náà ti ń ṣòṣì yẹn.
Ó ti gbọ́kọ yín tán.
No problem. Thank you. Thank you. You may go. You may go.
You need to do something.
I will do something about it. Jẹ́ kí n fún ẹ lówó mọ́tò, wá máa lọ.
All right, ma. All right, ma.
Mama gbé fàjà, oúnjẹ tó tọ́ sí ẹ, mama gbé fàjà. Nani nani nani, òun ní nani nani.
Is this my husband?
Baby, gbọ́n nínú kò gbọ́n níta.
I can't believe this. No!
Mama gbé fàjà o, oúnjẹ tó tọ́ sí ẹ, mama gbé
Kí lọkùnrin fẹ́ gangan?
I'm totally confused.
Olójú kòkòrò ọkùnrin ló máa fẹ́rù ẹ̀ sílé tó tún máa máa wò ta. You need to make your house hell for him. Torí tó bá sọ pé obìnrin wá kẹrin, I give it to you. Ah, ah, kí ló tún fẹ́? Àwa gan tí àwa kẹrin, ọkọ mi ò jẹ́ bá mi dánrú ẹ̀ wò.
I'll show him what I'm made of. He's about to bring the best out of me because I'm mentally unstable now.
Má gbà fún rárá rárá. Má jẹ́ kó use it as a second option. Má gbà fún rárá.
Láíláí.
Good.
I'm not weak. Now, thank you so much. Oh, jẹ́ kí n sáré lọ attend sáwọn patient.
Oh.
Torí pé mo rí pé o dé mi ìfẹ́ dìlé ẹ̀, ṣó bínú ṣá?
No.
Màá pè ẹ́ tí màá ti ṣe tán.
Kò sí wàhálà.
All right. Okay, ọ̀rẹ́.
Yeah.
Okay.
Yeah.
Ó kọjú sí ẹ kò tá, ó bá kẹ̀yìn sí ẹ kò tá, bó kù wọ́ nìkan tèrò ara rẹ pa. Mo ra mọ̀ tó máa gbà, mo rú ọ̀rẹ́ tó máa yàn. Ọ̀rẹ́ ló mọ̀ pàdé gùn, ọ̀rẹ́ ló mọ̀ tún pàdé ògùn mọ́. Ọlọ́gbọ́n obìnrin a máa fọwọ́ ara ẹ̀kọ́ ilé tiẹ̀, òmùgọ̀ obìnrin ni ó fọwọ́ ara ẹ̀ tú. Mo ra mọ̀ tó máa gbà, mo rú ọ̀rẹ́ tó máa yàn. Bó kọjú sí ẹ kò tá, bó kẹ̀yìn sí ẹ kò tá, bó kù ọ nìkan kò tèrò ara rẹ̀ pa. Màmá gbé fájà jẹ o, màmá gbé fájà, oúnjẹ tó tọ́ sí ẹ, màmá gbé fájà. Nani nani nani, òun ní nani nani, bèbí gbọ́n nínú kò gbọ́n níta. Màmá gbé fájà o, màmá gbé fájà o, oúnjẹ tó tọ́ sí ẹ, màmá gbé fájà.
Oúnjẹ tí baálé ò kí ń jẹ, ìyàwó máa ṣe ṣe é. Ohun tí baálé bá fẹ́.
Where is she now?
That is the question. Where is she now? Yes, torí mi ò mọ ibi tó wà. Yes, nígbà tí mo ti wà lọ́fíìsì ẹ̀, tí mo jókòó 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 tí mi ò rí, mo lè bẹ́sẹ̀ mi sọ̀rọ̀. O lè imagine pé mo tún wà lọ sọ́fíìsì ẹ̀ one time like that, mo ń rí báyìí ní ọ́fíìsì. Ọmọ ẹ̀dẹ̀ wa sọ fún mi pé kò sí lọ́fíìsì.
Irọ́ ni o.
I'm telling you. So kí ni wọ́n fẹ́ ṣe?
But Smith, ìwọ náà bá ti ṣe sùúrù náà. Yes.
Ah, ó dẹ̀ yí ẹ o. Wọ́n náà mọ̀ náà. Ṣé mi wàá bẹ́ẹ̀ bí lọ́jọ́ wo ni? Ah, wo àṣejù ẹ̀kọ́ pọ̀ ni. Yes, bọ̀ sórí ọmọ mo fẹ́ yẹn. Ah, èmi ti love ẹ o.
Irọ́ ni o.
Ah, òtótọ́ ni o. Mo ti love ẹ. Ah, ó mú yẹn ni. Tó bá ń gbọ́, ó ń yé mi lẹ́nu.
Ó yé mi lẹ́nu. Ó yé mi
Ọmọ yẹn náà ń pè bẹ́ẹ̀ o. Ṣọmọ tí panẹ́bítà tó bá ń ṣiṣẹ́ lára mọ́tò. Ọmọ yẹn panẹ́bìtì mi.
Irọ́ ni o.
Ah, la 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 la. Ó panẹ́bìtì mi. Ó tún mi rọ. Ó gbé mi. Mo ṣẹ̀ṣẹ̀ mọ nǹkan tó ń pè ní romance and love making ni. Kò ń ṣe sex, romance and love making. Ah! Ọmọ yẹn náà ń pè bẹ́ẹ̀.
Ìyàwó ẹ̀ ńkọ́, ṣóun ò lè bá ẹ ṣe rere?
Gbẹ́nu sọ̀njọ́, stop ẹ̀. Stop whining me. Mo like ẹ̀. Gbé ta ni débẹ̀? Ah, lọ́rẹ̀. Àbọ̀lọ́rẹ̀ tèmi. Kó gbé mi débẹ̀. Ọ̀ṣun wine federal ni. Ah, stop ẹ̀. Sórí tí wọ́n bá jẹ́ ọkọ lọ́rẹ̀, kó wá sọ fún pé màá fi ìyá ọmọ ọdún kan jẹ́ ìwọ ló ń jẹrẹ yà. Ó help career ẹ̀ ni. Ó lè ṣe 2-3 years.
Jesus.
Tí ò ní ṣe nǹkan kan. Àbọ̀lọ́rẹ̀ gbé ẹ débẹ̀ níbo? Abeg.
Kí ni o máa wá ṣe ń sìn?
Tí mo fẹ́ ṣe.
Kí ló máa ṣe sọ́rọ̀ tó wà nílẹ̀ yìí?
Kò sí nǹkan tí mo fẹ́ ṣe sí.
Ó ti dóbìnrin méjì lọ́wọ́ ẹ̀ báyìí.
Ah! Olúwa bá wa dá sí ni. Olúwa balance ẹ̀. Àwọn méjèèjì ló ní nǹkan tó ń ṣe ní life mi. Ẹ kó Olúwa balance equation ló kù. Olúwa tó ti dà nǹkan tí màá dà sí mi lágbádá kí n máa yán lọ ló kù.
Smith.
So yeah.
Ṣé kí n máa tún ẹ? Ọ̀rọ̀ yìí ti gba ọgbọ́n gan ni o.
Kò sọ̀rọ̀ tí ò gbọ́gbọ́n. Ẹni tó fẹ́ yàwó kan, ó need láti lu ọgbọ́n. Ẹni tó fẹ́ méjì, ó need láti lu ọgbọ́n. Ẹni tó fẹ́ mẹ́rin, ọgbọ́n ló máa lò. Bọ̀bọ̀, forget it. Wo òun ló kó jáde, mi ò lè jáde. Tó bá yá, kókó wọlé. Tó bá kó wọlé, she's welcome. Ọmọ gbàgbé bóyá ń ṣẹlẹ̀. Ah, èmi ṣé nǹkan tó ṣe pè mí nìyẹn?
Nítorí ẹ̀ ò ṣe pé ẹ.
Ló tán, bọ̀bọ̀ kò sọ̀rọ̀ mọ́. Mo fẹ́ lọ́dọ̀ mo fẹ́.
Ó fẹ́ lọ sọ́dọ̀ mo fẹ́.
Yes, I don finish business. Ah, bàbá wa sìn mí.
Bíríbírí bíríbírí láyé.
Yes, sweetie. Welcome to my little kingdom.
Wow, this is beautiful.
Thank you.
When is your wife coming back?
Well, not anytime soon. Not this week, next week, 2 weeks. No, even a month.
Then, let me serve you a starter.
Really?
Yeah.
Always ready, darling.
Ohun tó kájú sọmọ ẹnìkan, ẹ̀yìn ló ká sọmọ ẹlòmíràn. Ohun tó rí ṣóun ló rí, ohun tó mọ̀ ṣóun ló mọ̀. Bí ìlú gángan lọ̀rọ̀ ayé yìí rí. Kíyèsí, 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 kó má bá ṣìwà wù. Torí pé bákan méjì ní ọ̀rọ̀ ayé yìí. Àkàlà sínú àfẹ́dàrẹ́. Kíyèsí.
Àná ọ̀sẹ̀ mi gan ni o. Ṣé wọn ò níyì lọ́wọ́ rẹ rárá ni ládùúgbò ti fẹ́ràn rẹ tó?
Yeah, uncle, ẹ má bínú. Gbogbo ọ̀nà tí bá gbà ṣẹ̀yìn, ẹ foríjì mi. But ẹ jọ̀ọ́, bá mi bi ìyàwó mi. Ẹ bá mi bi ìyàwó mi pé ṣé mi mo lè jáde kúrò nílé àbọ̀ fọwọ́ rẹ̀ kẹ́rù ẹ̀ jáde. Lẹ́yìn ìgbà tó kó jáde nílé tán, mo pè é, kò gbé kọ́. Mo tún wá lọ sọ́fíìsì, mo dì mẹ́ fit, mo gbé mọ́tò mo lọ sọ́fíìsì ẹ̀. Máa máa wò ìyàwó mi inú glass lọ́fíìsì ẹ̀ báyìí, a máa wò mí báyìí.
Pa adé ọ̀sọ̀kalẹ̀ wá sọ fún mi pé madam talk say make I tell you say he no dey office. Nítorí Haúsá nìyẹn, kò gbọ́. Ó ń sọ fún mi pé ìyàwó mi sọ fún un pé kóun sọ fún mi pé òun ò sí lọ́fíìsì nìyẹn o. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ wọ̀wọ́ ẹ̀, ring ẹ̀dà, ring tèmi ni tí ẹ̀dà.
Lọ́rẹ̀ ń gbọ́ sílé, òótọ́ ni?
Ẹ ṣáà máa jẹ́ kémi sọ tèmi.
Sáyé ń sí ọ ni, ó fúnra lára rẹ kó ẹrù kó nu ilé láyé tí ò sí ọkùnrin gidi ń ta mọ́.
Ẹ wò ó, ṣe rí gbogbo nǹkan tó ń sọ yẹn, ajá ni. Mi ò dẹ̀ trust ẹ̀ mọ́. Báwo ni ṣe máa bẹ́ẹ̀ ni tí mi ò trust gbénu lé, uncle?
Ìjà wo ló ń pariwo? Irú ìjà wo lajà? Òǹkú, ìjà tó lè ṣẹlẹ̀ láàrin lọ́kọ́láya tá a máa settle, tẹ́nìkan kò ní bá wa dá sí ni o. Ah, ṣé mo ní kó pààyàn fún mi ni?
Gbẹnu sọ, máa parọ́ mọ́. Ẹ sọ pé kó sọ òṣì tó ní pé kí n máa ṣe.
Ẹ wò mí.
Sọ fún wọn.
Ẹ wò mí, ẹ wò mí, ẹ má dorí mi rú. Ọ̀dà, kí ló fàjà?
Ẹ sà, mo rò pé àgbàlagbà ní adé yìí dáadáa. Sà, ẹ wò mí, mo ṣe tó yìí, kí n máa sunkún sunkún, kí n máa bẹ̀bẹ̀ bẹ̀bẹ̀, kí n máa dọ̀bálẹ̀ bẹ̀yàwó mi kó tó di pé àjọṣe bí lọ́kọláya, kí n má ba àwòta. Tí àwọn mi bá jàjà gbà lásán, á fún mi time ni mi tó bẹ́ẹ̀. Tó bá jẹ́ pé 5 minutes péré ló fún mi, tí n bá gòkè tí mi tí ì sọ, ìyàwó mi á rẹ́ mi bọ́lẹ̀.
Ẹ gbégbé, má sọ kàtìkàtì, kò gbẹnu sàn. Ẹ sọ fún pé kó sọ òṣì tó ní pé kí n máa ṣe. Ó fẹ́ sọ mí dájá sínú ilé kí n máa gbó. Sọ òṣì tó ní pé kí n máa ṣe, oníranù, oníranù, aláìnítìjú.
Sà, mo ṣú ẹ pé nǹkan tó ń sọ yìí, ẹ̀yin gan ṣe, ẹ̀yin ṣe, èmi ò rí ṣe. Mo ní kíyàwó mi má jẹ́ ká ṣe missionary, mo ti sú mi. Sorry, missionary tí mo mì ní pé kájọ máa sùn gbalaja sùn gbalaja lórí bẹ́ẹ̀dì lásán. Ah, kó jẹ́ ká change the style. Doggy wà ń bẹ, àṣe. 69 wà ń bẹ, àṣe. Cross post wà ń bẹ, àṣe. On my shoulder wà ń bẹ, àṣe.
Wo, wo, ọ̀rọ̀ rẹ ti yé mi báwọn. Ẹ̀ẹ́n, lọ́rẹ́, ìwọ mo ní bá sọ̀tọ̀ rọ̀, ṣùgbọ́n sọ rí ọkọ rẹ yìí, eré tó bá wo ọkọ òun ló lè bá ìyàwó rẹ̀ ṣe o.
Á dà fún yín, sà.
Òṣì wà lára ẹ̀ ní, ẹ má dá lóhùn, oníranù. Ṣé ìyẹn náà ló fà tó ṣe lọ fún yàn lóyún níta? Àbí ṣé mo parọ́ mọ́ ẹ? Ṣé mo parọ́ mọ́ ẹ? Oníranù, olóṣì, ó yá, parọ́.
Àná mi ń gbọ́ síbẹ̀ lórí.
Parọ́.
Ẹ uncle, lóòótọ́ ni mo fún yàn lóyún. Yes, mi ò dẹ̀ ready láti ṣẹ́ oyún yẹn fọmọ yẹn.
Ẹ.
Tọmọ yẹn kó bá lóun fẹ́ ṣẹ́ oyún yẹn, màá fún lówó, màá bẹ̀, kó gbọdọ̀ ṣẹ́. Tó bá yẹ pé tí ń ṣẹ́yún nínú mi tẹ́lẹ̀, eré làwọn fi dópin, kò ní ṣẹ́ oyún yẹn, sà. Ah, kí ni reason tí màá fi ní kó ṣe, sà? Ṣé nítorí òun? No, kò lè work. Ẹni tó ń fún mi láyọ̀, tó ń fún mi joy, ọmọ yẹn ń gbé mi débẹ̀, tó ń fún mi gbogbo nǹkan tí mo fẹ́, tó ń múnú mi dùn, ìwọ wá ní kí n lọ ṣẹ́ oyún fún yẹn, fún ìwọ tó gbé mi débẹ̀, tó ń múnú mi dùn? No, sir, mo ti kọ́gbọ́n. I have to love myself than any other person. Òun náà love rẹ̀ ńgbà yẹn ni.
So òun sọ fún mi sí pé ìwọ ò lè ṣẹ́yún fún ọmọ òṣì, ọmọ aṣẹ́wó, ọmọ rádaràda yẹn?
Yes, point of correction. Ọmọ alálùbáríkà tó ń gbé mi débẹ̀, and 100% ọmọ yẹn ṣẹ́yún tì. Ah, ó ṣẹ́yún tì, gbàgbé.
Ẹ wò, ẹ gbọ́ mi, ẹ gbọ́ mi. Lọ́rẹ́ símẹ́ǹtì.
Sir.
Ìní jìnnà sí yín.
Ah, á dà fún yín, sà. Àgbà yín tó lé, sà, á túbọ̀ tó lé jù báyìí lọ.
Uncle.
Ṣẹ̀gbọ́n, ẹ ṣé, sà. Thank you so much, sir. I really appreciate this. Thank you. You are wonderful.
Darling, please look straight into my eyes and tell me that you will tell that girl to abort that pregnancy.
Baby, please look into my eyes and tell me that you don't want that girl to abort that pregnancy. No, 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 burúkú náà ń jọ. Ọ̀rọ̀ ṣíwò ló ń sọ. Ah, ṣé bí ọ̀rọ̀ náà ṣe ṣe? O ò lè ṣe doggy, o ò lè dájá, o ò lè kakọ sókè, o ò lè ṣe cowgirl. Ẹ náà, èmi náà ti rẹ́ tó ń gbé mi débẹ̀. O wá sọ rubbish, wọ́n tí o bá ti tẹ́ ẹ lọ́rùn, get out! Ìwọ báwo, mi ì tiẹ̀ ṣe mọ́. Forget it. Please, where you are going, shut my door. Mo tẹ ìwọ rí ǹgẹ̀. Orí mi ò pé. Orí mi ò pé.
Mo ra tó
Má ṣe gbogbo ẹ̀, má ṣe doggy.
Ọ̀rẹ́ tó
Jọ́sìn.
Ọ̀rẹ́ ló mọ̀ pàdégùn, ọ̀rẹ́ ló mọ̀ tú.
Kí wàá ní ọkọ ẹ sọ ìgbà tó accuse ẹ pé ó fún yàn lóyún?
Kò deny rárá.
Kò deny kẹ̀? Ìwọ náà ò bá tiẹ̀ ti wá ní sùúrù, ò bá ti ní sùúrù pẹ̀lú ẹ̀.
Dọ́lápọ̀, ṣé o wà òkè rárá? As in, ṣé o wà òkè rárá? Ṣé ẹnu ẹ̀ lọ̀rọ̀ yẹn ti ń jáde ṣá? Ṣé wọ́n kọ́ lọ advice mi pé kí n má allow ọkọ mi láti máa bá mi ní different styles in bed? Tó ní kí n má gbò bí ajá, kí n má kùn bí ẹlẹ́dẹ̀, Tó sọ wípé missionary style ní kọ́ ni wọ́n àtọ́kọ ẹ ṣe, tó dé sí pọ́pọ́ ẹ̀ complain rí, ìwọ wá sọ fún mi pé n bá ti má kó jáde.
Ọ̀rẹ́, gbogbo nǹkan tó ń sọ sílẹ̀ yìí, mi ò gbàgbé gbogbo ẹ̀, bó mi ò ní kó kó jáde o. Ṣebí ìwọ náà ló sọ pé Bímbọ́ àti ọkọ ẹ̀, àwọn náà ń kọ́ ọkọ ẹ̀ níkọ̀kúkọ̀. Mo dẹ̀ sọ pé gbogbo yẹn rubbish ni. If he truly loves you, pé kò rent that won't be a problem. Mi ò ní kó pack out o, mi ní kó jáde náà.
Ṣé o sọ fún mi pé ọkọ tiẹ̀ ò kì í complain rárá rárá, pé ṣe bí ọlọ́kọ tiẹ̀ tí kò kì í complain?
Nǹkan tọkọ ti tèmi lè gbà, ọkọ títí ẹ lè máa lè gbà. Ìlú gángan ní ilé ayé. Nǹkan tó kọjú séèyàn kan, ẹ̀yìn ló kọ sẹ́lòmíì. Libido ọkọ títí ẹ lè high, kí tọkọ títí ẹ má high. And nǹkan tọkọ títí ẹ máa fojú fò, ọkọ tèmi lè má fojú fò. Ọ̀rẹ́, èmi ò ní kó kó jáde o.
Get out of my office now!
Ọ̀rẹ́ mi, ní sùúrù, ṣó ti wá dàbẹ́ ni? Ní sùúrù náà. Ọ̀rẹ́ mi, tó bá ti calm down tán, kó o pè mí, call mi, màá kú gbé, màá dẹ lóhùn.
Dọ́lápọ̀ sọ pé ìlú gángan nílé ayé. Ó ní nǹkan tó kọjú sẹ́nìkan, ẹ̀yìn ló kó sẹ́lòmíì. Ah, mo gọ̀. Mo fi inú wé ni mo jẹ́ o, mo fi inú wé ni mo jẹ́ o. Mo gọ̀, mo gọ̀, mo gọ̀, mo gbà pé mo gọ̀, mo gbà pé mo gọ̀. Ibo ni kí n ti bẹ̀rẹ̀? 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 Ah!
Tó máa gbà mo rú ọ̀rẹ́ tó máa yàn. Ọ̀rẹ́ ló mọ̀ pàdé gùn, ọ̀rẹ́ ló mọ̀ tún pàdé ògùn mọ́. Ọlọ́gbọ́n obìnrin a máa fọwọ́ ara ẹ̀ kọ́ ilé tiẹ̀. Òmùgọ̀ obìnrin ni ó fọwọ́ ara ẹ̀ tú. Mo ra mọ́ tó máa gbà, mo rú ọ̀rẹ́ tó máa yàn. Bó kọjú sí ẹ kò tá, bó kẹ̀yìn sí ẹ kò tá, bó kù ọ nìkan kò tèrò ara rẹ̀.